Ah, okay. Press love like. Okay. Love, love like. Okay. Love, love like. Okay. Press love like. When we are 400, we start. Just keep pressing love like. They call it flagging. I call it àní ẹ̀ wá okay. Nuisance ni ẹ̀ wá okay. Wàláì. Nuisance. Nǹkan tí n fẹ́ sọ mo máa sọ tán. Ó yẹ kẹ́ ti mọ̀ mí. Màá sọ nǹkan tí n fẹ́ sọ. Màá parí ẹ̀, màá sọ. Màá sọ pé láti tẹ́ra mi lọ́rùn. Tẹ́dúnlé à ń gbádùn ní ẹ̀ àṣẹ̀ṣẹ̀ ohun mi àná, but mo ṣì ṣe chat. Ẹ kó yé yín nà. Àwa mi ní parí chat mi, máa lọ sùn láéláé. Ẹ mọ̀ pé tí n bá parí ẹ̀, mi ní lọ. So ẹ jẹ́ kí n ṣe chat yẹn. Ẹ ń parí ẹ̀ láti máa ṣe rádaràda. Okay. They call it flagging. They call it flagging. So I'm waiting for us to be 400. Share to village people exactly now. Ah, ẹ pé àwọn villagers náà gbogbo wọn kí gbogbo wọn wá kó wá gbọ́ ìrírí ayé ìyá Mohbad àti bàbá Mohbad. Okay, thank you. Yeah. So we continue. People will join. Just keep pressing the love button. Share. They are flagging. You understand? Share, love and like. It's very important. Love button. Yeah. It's very important. Okay. So now you can tell pé ìyá Mohbad alátẹnujẹ ni. Kò sí ẹni tó lè gbà yẹn lọ́wọ́ lẹ́nu mi nípa ìyá Mohbad. Alátẹnujẹ ni. Because remember when Wunmi did that interview and I was saying to you people, I said, why is Wunmi trying to cause trouble between this woman and her husband? Because we are aware that they are back together. But I noticed that Mama Wunmi ó pọ̀ sí ẹ̀yìn Mama Mohbad ó pọ̀ sẹ́yìn Wunmi. Kò dẹ̀ sí nǹkan méjì, iṣẹ́ ni. Poverty ló fà. There's no two story. Poverty ló fà. Oh, somebody that said during Mohbad's lifetime, she is the one that always said to Mohbad, do this for your daddy, oh. Call the wife, do this for your dad, for your daddy, oh. Call the wife to ya ṣe fún daddy yín o. She now turn around now and make it look as if the man was bullying them to get money off them. Ta ni ó yẹ kó jẹun ọmọ bí ò bá kí n ṣe bàbá Mohbad? Ìyá Mohbad kò gba ẹnu ẹ̀. If nobody is telling you, èmi Kudi Owó, èmi á sọ. Èmi á sọ fún ẹ. Kò gba ẹnu ẹ. Kò gba ẹnu ẹ. If Baba Mohbad is all what you said he is, why did you come back to him? Why is your son forcing him to marry you again? You say, ó máa ń nù ẹ́. Ìwọ ló rán lọ sí School of Theology. Ìwọ ló ń fún lóúnjẹ nínà ní bí ìbàrà.
Meanwhile, ìwọ mà ló ń lọ́bì kí bàbá Mohbad ṣe wá máa tún gbá ẹ ní Kòròdú. Ìwọ mà ló ń lára. It is you that is getting jealous, that is bringing women or woman deni to his son's house. How can you go back to domestic violence when the man beat you like that? He destroyed you like that. He useless you like that. Everybody know him as Olori Buruku, as you so said. You were planning a wedding with him. If not for ikú tó bọlá jẹ́, tó gbọ́mọ gidi lọ, you would have been back into his arms. He's the one that did your furniture. You see, maybe, of course, he would have done it free because it's his job. Maybe his son, he collected money from his son to do it. He slept with you. Ó dẹ̀ máa ń nà ẹ́ bẹ́ẹ̀ ni máa kú. Àní, when you people come to do interview and you narrate story, you will narrate it. Ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dáa. Yes, you will narrate your story. People like me that have sense, I will think. I say, who does this? If the husband that you went to marry after Baba Mohbad, tó bá yẹ pé bẹ́ẹ̀ pé ẹ, say the truth, will you come back to Baba Mohbad? After all, Baba Mohbad is wicked. Baba Mohbad is terrible. But you still came back to Baba Mohbad. Why didn't you, if your son insists that he wants you, you were supposed to say no. Ìyà tí bàbá ẹ ti fi jẹ mí, I can't be with him anymore. Therefore, all the things you are doing for me, just do my own thing. Let set me up. Àti gbọ́ what you did in that home ni o, but we will hear the one you did in Baba Mohbad's house. It's not about you. It's about your son. But you want to use you and Wunmi. Ẹ fẹ́ make Baba Mohbad. Ẹ fẹ́ useless life man yẹn. You people are wicked. How can a man take care of his son? You were not there, Mama Mohbad. You said you went away because Baba Mohbad was a terrible man. He beat you. You were even the one that trained him to go to school of theology. Ah, that means pé Baba Mohbad ò mọ̀re now. What happened in the second house you went to? Did Baba Mohbad follow you there? Kí ló tún dabẹ̀rú? What happened there? That they are wá now, àwọn ọmọ yẹn wá, ọmọ yẹn wá fi ẹ́ kẹ́ bàbá ẹ̀ lọ́rùn pé àfi dandan he must marry you again. When you are doing interview, think of it that the people you are going to be talking to, they are human beings. It's not everybody that is a dummy. I'm not one. If I've married you as a man, or you married me and you fi nínú fi báyé mi jẹ́, Ọlọ́run ya kó mi yọ, I now marry somebody else. What happened there again that you didn't stay there? Why did you choose to come back to Baba Mohbad? Definitely you must have weighed it. I think I prefer Baba Mohbad to the person I went to. Also, your son is now a multi-millionaire or billionaire nítorí owó, and they can buy Baba Mohbad. Ìṣẹ́ ń bá Baba Mohbad, ó sign contract pẹ̀lú Baba Mohbad, as we all can see. Kọ́lọ́un kó máa yẹn yọ. I pray for him sincerely. Kọ́lọ́un kó yọ. I know he's really poor, but I believe God will help him to rise. Because if not for that, Baba Mohbad is not supposed to have anything to do with you again. As per your story, we are still getting there. Ẹnu ẹ ló fi sọ. Because I was interested náà pé Ọlọ́run á ṣe.
Sorry, Baba Mohbad, that he went to that man's place, Oriyomi. I will expect you to tell us what happened. See, Baba Mohbad said marriage, marriage báwo? What happened to say that you people separated? Ìwọ ló fọ́ sọ fún wa. From the horse's mouth. We are yet to hear from Baba Mohbad. We are yet to hear from Baba Mohbad. So I will take your own word. I will believe you.
Ọjọ́ tí mo bí àwọn ọmọ yẹn tí mo bí.
Mohbad ti fẹjọ́ ìyàwó ẹ̀ sùn yín kó ń ṣe àgbèrè àbí tẹ̀yìn fún ara ẹ̀ ká ìṣekúṣe mọ́mọ náà lọ́wọ́.
Sorry, I have to
Àdúrà tí ní jìnnà jẹ́ pé wọ́n á gbọ́ tí wọ́n lọ síbẹ̀ wọ́n ti máa lọ bàjá tó ń ṣe padà gbé wọ́n bá mi ṣe máa pé fóònù ẹ̀ tó ní gbé tó ní ṣe gbá. Ìyẹn kó ló yẹ kó gbé ọmọ.
Wait.
Àdúrà tí ní jìnnà jẹ́ ọmọ mi gangan dà, ọmọ mi gangan tí mo torí ẹ̀ lọ fún ẹ, mi ò rí mọ́.
Ìyá.
Mi ò rí promise mọ́.
Question kejì tí n fẹ́ béèrè ni, kí ni relationship Mr. Joseph Aloba àti Àdúrà before now?
Yes, my.
Yes.
Nǹkan tí mo fẹ́ dáhùn question yìí, mi ìbá má dáhùn ẹ̀. Torí mo gbọ́ yín pé wọ́n sọ yín pé Àdúrà sọ pé òun àti dájú òun ò close. Tó tọ́ ló sọ. Èmi àdúrà gan à close. Tí wọ́n béèrè lọ́wọ́ Àdúrà náà ní à close. Torí Àdúrà ilé Mohbad ló wà. Ilé ẹ̀gbọ́n Àdúrà tó gbé kọ́ anybody wa. Ìjọba bẹ́ẹ̀ wá mú ó wá gba ariwo ọmọ yẹn. Ìyàwó yẹn gbogbo ní fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lórí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Mama Mohbad, I don't like lies. Ah, irọ́ tẹ̀ ń pa mọ́ máa yìí ó ti pọ̀ jù. The same way Wunmi came out. Wunmi said Baba Mohbad is the one that sent all the irresponsible people àtàwọn tó rí wọn pé. You see, I see some of you tẹ́ máa máa gbé àwa tá a support pé tá èèyàn bí èmi sìn tẹ́ máa máa gbé ọ̀tá àwọn ọmọ wa ṣépè pé torí pé à ń sọ pé Wunmi is a suspect. Ẹ mọ̀ pé àwa mọ̀ ọmọ máa dá padà nítorí a ti believe pé someone like me, I believe if you are cursing wọ́n báyìí pé tó lè gbé àti ìdílé ẹ̀ ni kò máa ṣẹ́ torí èmi ó ti wà lára mi. Ẹ ti mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni mí, èpè tó bá ti ń ṣẹ́ kò lè mú mi one day. Orí ẹ̀ bó ṣe ń ṣẹ́ bó jẹ́ lórí àwọn ọmọ ni ìwọ àtàwọn gbẹ́rù ẹ ni èmi ò ń bá dàda padà. Ẹ rí i pé mi ń sọ̀rọ̀ torí àwa ti ní lára ni. This is the same thing Wunmi did. Came out and said, Baba Mohbad is the one that sent the people that are cursing Liam. Hence, called Baba Mohbad and gave it to the man and was swearing and was cursing and was swearing on Adura, on Liam. That the people swearing on Liam. That is why she called her father-in-law, because it's the father-in-law that did it, and it's the one that bite Mohbad. I know I told you people that thing is not true. Baba Mohbad will never. Mi ò sí inú team wọn o. If you go and ask Baba Mohbad's brother, he will tell you I'm not in their team. Mi ò sí inú team wọn. I'm not in any team. I don't do team. I'm Yeye Kudi Courtroom. I talk according to what I see. The only person I bring on board here is Bossman. In fact, I used to bring some other people. When they come here and they come and say, oh, Wunmi kpai Mohbad, Wunmi stabbed Mohbad, I don't bring them anymore. Because I always ask, you take your eyes, see am. Only Bossman doesn't say that. He will say, suspect like me. So I reason, we reason alike. So I bring him on board. What am I saying? And why am I saying it? That was what she said. That Baba Mohbad is the one that sent people out. Remember all these you people's team. Bẹ́ẹ̀ ṣe ń ṣe team kiri. Wunmi, this is for you. You people will come out. Your sister came out and was cursing àwọn ọ̀tá ọmọ mi, ọ̀tá mi, cursing people. Tó bá yẹ pé mi dàbí sister ẹ, I will do the same to your sister and put you and Liam.
I will do it. But a kọ́ èmi bẹ́ẹ̀, a dẹ̀ bí èmi bẹ́ẹ̀. Wọ́n bí èmi, mo tún túra mi bí. Mo ọmọ elénìyàn dẹ̀ lèmi. Mi ń ṣe ọmọ ìrankíran. Mi ò dẹ̀ ń ṣe ọmọ kò nénìyàn. And you know what? Ẹ̀yin lẹ ti rọra yín pin. Àwọn tó bá ṣépè, àwọn tó rọra wọn pin ni. That they cannot amount to anything. Àwọn ọmọ wọn náà ò ní amount to anything. Hence they tend that those calls. Because kí la gbé, kí la jù, that will bring anybody's child and start to, and that is what this team they do. Ẹ máa gbéra yín ṣépè. The people that your team are swearing for, àwọn náà ń jáde, they are carrying you and your child. Wọ́n ń gbé ìwọ náà àti Liam, the only innocent person láàrin gbogbo yín. Orí gbogbo ẹ̀yin tó kù, olè oníjẹkújẹ ni yín, ẹ̀yin family Mohbad. The only innocent child, because your this team, that is what is happening. You are enjoying it. Because if you are not enjoying it, you won't be granting any useless interview to be concurring and supporting what this team they are doing here and there. If I am to look at what they do to my name or anything, because I call you a prime suspect, I can as well, let me block this idiot. Oh yeah, block, block, block. Go and rest in peace. As I was saying, we saw a distractor. Bí mo ṣe rí, mo fún ní blocking. So, you can't. That is what is happening. You involved justice for Mohbad into fracas. I can say it with my full chest. Baba Mohbad, we never. It is team, team. Ẹ̀yin lẹ ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. People that don't have anything to do with their life. Táyé wọn ò make sense. What do you expect? Èpè ni wọ́n fi ń sùn, èpè ni wọ́n fi ń jí, èpè ni ìyá wọn fi jí wọn ní kékeré, èpè ni ìyá wọn fi ń bá wọn sọ̀rọ̀. When they are greeting their friend, why, ọ̀rẹ́ mi wèrè ni ẹ́, they are playing. Àwọn ọmọ ojú iná, àwọn ọmọ àṣà. What do you expect? What do you expect? That is the reason why, and the reason why this is ongoing. Nǹkan tó mú somebody coming out to come and start swearing. All of you are doing it. If I was like Karimo, I would have done the same. I would have said, hey, Karimo came from and did, I still have the screenshot. In fact, I kept it. I will do it back. Dá padà ni wọ́n pè. But àwa wo bí àwa bẹ́ẹ̀. Ò dẹ̀ kọ́ wa bẹ́ẹ̀. Ẹni tó bá ṣe fúnra wa, ó ṣọ̀jù. Ó ti forí ẹ̀ gbé. Kò sí nǹkan tó kàn èmi mọ́. Èmi ń lọ́ tèmi ni. But some people will not have it. Wàá dá padà, wàá sọ padà, wàá ṣe padà. So it is you people. You can talk 1, 2, 3 hours without cursing, without shaping for anybody. You can analyze how you reason this matter without swearing for anybody. That's exactly what Mama Mohbad is saying here. Do you get what I mean? You know, Baba Mohbad is the one making noise about Adura. Man, yẹn ò sọ̀rọ̀ Adura like that. The only time he talked on Adura, he said, I was even irritated. And this is glaring. He said it at Baba Oriyomi's seat on when he went there. He said, kò kí ń sọ̀rọ̀. Àdúrà ò kí ń sọ̀rọ̀.
He's a quiet boy. If you don't know him, you think he's like, pé kò ń sọ̀rọ̀. I was irritated. Pé this man say they cover up for him pikin. The same way he said Naira Marley, ó bọ́mọ òun wí ni. The way he reasoned, when they talked about Prime Boy with it, he said Prime Boy's own, they always play rough. Bí wọ́n ṣe máa ń ṣeré pa wọn nìyẹn. Looking for excuses for even for you, Iya Mohbad. Baba Mohbad have not said so far, àwa ò tí ì gbọ́ o. I've not heard him say anything bad about you. Why are you the one destroying him? Because he said they should do Liam's DNA. Because that's the only thing tí mo rí o. Aside that, he even took side with Blessing when they asked of Akobi ńkọ́ Blessing. I was irritated when he said, ah, you know, if she's married, maybe it's we, you know, her husband may not allow her to come and fight for justice for Mohbad. Who does that? Who looks for excuses in that manner? Kí ni Blessing ń ṣe tí ò bá já fight for justice for Mohbad? Àwọn orúkọ yín ni boy yìí kọ sápá ẹ̀ náà. Ikú yín ni boy yìí kú, all of you. He was taking care of all of you. At least we heard it from you in this interview. He has Liam in one part, then he has you people's name in another part. He started with Joseph, Abosede, Blessing, Adura. I can't imagine myself putting all these people's name on my hand. It shows the love. Do you know to do A alone, the pains he inscribed you people into his blood, into his soul. But gbogbo yín pátá, all of you, lè betray ẹ̀. Only person tó free inú yín ni Liam. Gbogbo yín tó kọrúkọ ẹ̀, even Blessing one day mi ò rí tó jáde rí tó ní ah, justice for Mohbad. And behold, the only thing you can come and give us is an epistle of Adura. Gbogbo nǹkan tí bàbá ẹ̀. The father never said anything bad about his son. Because you can't come and lie. And we that do analysis like this, we will accept it and say, you are lying. You can't come and lie. It's unfair. You can't come and lie. Imagine when he wrote Joseph. Count how many letter is Joseph. The pains of J alone. Haven't you done tattoo before? I have only one tattoo. In fact, the tattoo is very, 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 very painful. I don't know when I can do another one. And I've done it even before I started giving birth to my second. Yeah, my first. Then after my first, I had it done. Before I gave birth to my second. And my second is over 20 something years now. Just one. Ọmọ yẹn dẹ̀ kọrúkọ gbogbo yín sọ́wọ́ ẹ̀. None of you is fighting for his justice. Rather, you came to talk about your husband and you are lying. Let me continue.
Mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lórí tí mo fẹ́ sọ̀rọ̀ ní lórí. Àti ìyá o.
Ìjọ ẹ̀ mo ṣe ní pé kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ mọ́ mi. Mo ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ, tẹ́ ní láti clear fún ọmọ aráyé. Mo ní kẹ́ kọ́kọ́ sọ gbogbo ẹ̀ náà fún ara yín. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ fún yín.
Kí ẹ wípé ọmọ yẹn kì í ṣe pé wọn ò close, kò parọ́, tó fẹ́ kó parọ́ ni. Èmi àti ẹ̀gbọ́n close. Tí o bá pe àdúrà lórí fóònù, àdúrà lè gbé fóònù, gbogbo ẹ̀rọ pàdúrà.
Ṣó fẹ́ kó parọ́ báyìí wò? It's not the father didn't complain, it's public that were complaining. The father didn't complain. When they asked the father, I remember clearly he said, no, Adura was with him till a particular age, but yes, 2 years ago, before Mohbad's death, maybe till 2 years ago, when he saw that òun ò lè cope, He said he couldn't cope, financially and everything. And he was already, bóyá ó ti ń behave bákan ní ilé. Mohbad then took him. Ó ní òun dẹ̀ wà relieved. Ó ní when Mohbad came to take it, ah, ọkàn òun balẹ̀ pé, ah, the burden off him. You people gave Mohbad a lot of responsibility. You that you are even talking, where were you? You were nowhere. At least Baba Mohbad even said, òun gbé débì kan, ó wọ̀ òun lọ́rùn. You ńkọ́? Where were you? Is that not the period of time you also came back into Mohbad's life? That's the period you also came back into Mohbad's life.
Náà ṣe ń ṣe nìyẹn. Ìgbà tó wà lọ́wọ́ Promise wà lọ́wọ́ Àdúrà. Àdúrà tí ní jìnnà jẹ́ pé wọ́n á tí wọ́n á lọ síbẹ̀ bọ́ tí wọ́n á lọ bá jà Promise lápá bá gbé wọ́n Promise máa pé fóònù ẹ̀ tó ní gbé tó ní ṣe gbá. Ìyẹn kó ló wáyé wọ́n gbé ọmọ mi síta. Pé wọ́n sọ pé wọ́n àti bàbá ò close. Ṣètò ìgbà wọn sọ pé kò close yẹn. Ìyẹn kì í jẹ́.
Mama Mohbad, I don't get you. Is it Baba Mohbad that you people are, you are just trying to look for every reason to allow people, to make people dislike, hate that man? It was Adura himself that said it in the court. He did not, he's not, Baba Mohbad, you so never said anything about his son. He never said anything about his son. Mohbad, Adura said it himself. And after it in court, later we heard Adura disowned him. What is the reason? You are there now. Is it Adura that was, is it his fault that Adura was with his brother? And his brother died and kò rí ọ̀rọ̀ fi ṣàlàyé ní court. Why are you blaming this man for what Adura himself said willingly? He was not under any duress. You are lying on him. Ó gbé ọmọ ẹ̀ síta. Báwo ló ṣe gbé ọmọ síta? The Adura needed to be involved in this matter because it's amongst the witnesses, they said. Even though me, I say they are prime suspects, potential prime suspects. Because they were there until Mohbad died. He died in front of them. And they were there when he was hale, hearty, and they are yet to let us understand wetin kpai Mohbad. So how ló ṣe gbé ọmọ síta? He needed to come out to the inquest to explain his side of what happened. You are just putting, that's the same way your daughter-in-law said, if I say some things about him, people will come, people will kill him. That's a lie. The more you people are saying it, in fact, me before I just had a yeah feeling. Now I'm beginning to pity him. How can I help this man? Ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ń ṣe is quite glaring that ẹ gbìmọ̀ ìkà lórí man yẹn ni. It's quite glaring. Ìyá Mohbad, you are not a good woman. You are not. You are the same one that went to tell Wunmi that they told you to conspire with Baba Mohbad. I know the story. That they told you to conspire with Baba Mohbad and destroy Wunmi. You are the same one just because of what Wunmi will give you to eat. Hey. I pity you. Ask me why I pity you. A time will come. You will realize that what you are doing, because bẹ́ẹ̀ ń pò rora ẹ pé ni. Do you think that Adura will not amount to anything? Do you think that Blessing will not amount to anything? And you are destroying their relationship with their father because of ogún Mohbad, because of Mohbad's money. Nǹkan tó filẹ̀.
You want to be involved. You want to get your own fair share. That's all I see. That's all I see. Because they got in touch with you. That husband and wife, ẹ sowọ́pọ̀, kẹ́ fi find justice for Mohbad. You went and told Wunmi that they want to use you to destroy Wunmi. Did you tell Wunmi the truth? Your sister said it. Your blood sister, except you have bought her over. Because that òun nìkan ló ní brain ní ọ̀dọ̀ yín bẹ́ẹ̀. The woman said it. Wunmi, if you have a hand in the death of Mohbad, the feeling I have, that's, she said it in Yoruba, I'm translating. The feeling and the relationship I have with Mohbad is different oh, from all the rubbish tí gbogbo yín jìjọ ń kóra yín ṣe bẹ́ẹ̀. All what Baba Mohbad said in the court today, are you trying to tell me it's a lie? Because me, I also saw with my sister. When we came, I also saw blood. I wanted to ask, but because you just lost your husband, we chose not to ask. If you have a hand in the death of Mohbad, ah, Wunmi, you have me to contend with. The woman said it. Ah, Wunmi, you have me to contend with. At one point, she said to Baba Mohbad, "Baba Mohbad, you shouldn't be saying this. You shouldn't be saying that. You shouldn't be saying this. You shouldn't be selling out your family to the world. Look at the way, I think was Bukky Jesse that said something about Adura. And it is believed that Baba Mohbad is the one that is telling Bukky to do what she... Bukky says it on her chat. When I'm privy to watch Bukky, she says it. She is not directly linked with Baba Mohbad. She says she has an intermediary. Baba Mohbad can never tell Bukky to be cursing on Adura. I've spoken to that man 2-3 times. I am so sure of it. Bukky said it that she does her own thing. She's the boss of herself. She uses her discretion to talk. And your younger sister then said, Baba Mohbad should be praying for her older sister to come out from the den of Ide. God that have freed Baba Mohbad. Shebi you were also in that den, or whatever they call it there. The same God will, she should pray for the sister so that God will free her too. I held on to those words. It speaks volume. Because the woman said you both saw the blood. In this your interview, did you mention anything like that? Meaning you are not seeking justice for Mohbad. You don't care what to the life of your child. You don't want to know. You are not interested. More so, you are close to Darosha. You are a family to Darosha. He knows a lot. But you don't care. Only Baba Mohbad does not have anybody to represent him that was right with Mohbad when Mohbad died. He reached out to his son Adura. Adura refused to communicate even before Adura went for inquest and he spoke. Why? Even before Adura said, "I'm not close to my father." Even before Adura decided to disown the father. Tell me, why did Adura disown his father? Is it not the disowning that made Bukky now to curse on the child? I don't support that. Me, I'm different.
I don't support cursing. Èmi ò ń ṣe. She chose to do that. And I, you know me, on my platform, I do not say to anyone, don't do it this way. Anyhow you want to do your thing, do it. The way I want to do my own, I'm doing mine here. Meaning, but the boy, there was no problem between them, glaringly, until after the inquest, until after he disowned the father. We only heard that he refused to communicate with the father when Wunmi did her own inquest. And the father, they asked the father, why have you not brought, where is Mohbad? Where is Adura? He was meant to talk that day. Why? And he said he has tried to communicate with him. Told him to come. After gone, òun ò get number ẹ̀ mọ́. Basira, I don't have family. You are my family. Ask another question. Torí, hey, cut, cut, close, cut people. Stay tuned for this, Basira. Oh, yeah. Come again. Basira, we are waiting for you. Type the next thing. Stay, cut people. Stay tuned for this one. Kẹ́ tó ṣá sínú ṣáláńgá, ẹ máa kọ́kọ́ bá mi fún tán. Ẹ jẹ́ kó kọ nǹkan tó fẹ́ kọ. Ẹ ní sùúrù. Ẹ ti bẹ̀ jù. Ẹ jẹ́ kó kọ nǹkan tó fẹ́ kọ. Ẹ jẹ́ kó kọ nǹkan tó fẹ́ kọ. Kẹ́ tó bẹ́gi fún. Make sure you type o, má sá lọ. I don't have. Olòṣì ara ẹni mo fẹ́ fi ṣe bí. Ọmọ játijàti, onígàún ìsọnù. As I was saying before, those of you loving it, hater ni yín. What she wrote is not a good thing. Ẹ kó ṣì yín lọ, àmọ́rú yín, fake ID, ọ̀rọ̀ mi ló máa pa yín, ẹ̀rí. Àwa máa ń ṣe chat, a kì í pariwo. Ah, you understand? A máa ṣe àwọn èèyàn máa wá, wọ́n máa gbọ́ analysis ni. Àwa ò ń jà ń bí, à ń ṣépè, à dẹ̀ ń búyàn, à dẹ̀ kí ẹ̀ nǹkan tí wọ́n bá sọ ní apá lọ́hùn tiwa làwa máa sọ. A dẹ̀ kó a máa ti window courtroom, a máa lọ sùn, a tún padà lọ́jọ́ kejì, a tún wá continue. So, are you getting me? Thank you, jàre, Sister Ronke. Give me a kiss. So, as I was saying before Basira rudely interrupted me, you understand? We here, so in this matter, I'm shocked that you are saying that Baba Mohbad, òun ló fa.
Bọ́ síta ṣépè fún àwọn ọmọ ẹ̀.
Hey!
Ṣé ọmọ kan tó sọ wípé bí wọ́n ṣe pa Mohbad, àwọn tó pa Mohbad tó gbé kọ́ anybody wa. Ìjọba bẹ́ẹ̀ wá wí, wọ́n wá pe ariwo ọmọ yẹn. Ìyàwó yẹn gbogbo ní fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lórí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àti ìyá o.
Ìjọ́ ẹ̀ mo ṣe ní pé kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ mọ́ mi. Mo ní gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ tẹ́ ní láti clear fún ọmọ aráyé. Mo ní kẹ́ kọ́kọ́ sọ gbogbo ẹ̀ náà fún ara yín. Ẹ mọ̀ pé mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ṣé wípé ọmọ yẹn kì í ṣe pé wọn ò close sí kò parọ́, ṣe fẹ́ kó parọ́ ni? Èmi àti ẹ̀kọ́ close. Tí mo bá pe àdúrà lórí fóònù, àdúrà lè gbé fóònù, gbogbo ẹ̀rọ ló pàdúrà. Bí Promise náà ṣe ń ṣe nìyẹn. Ìgbà tó wà lọ́wọ́ Promise wà lọ́wọ́ àdúrà. Àdúrà tí ní bínú jẹ́ pé wọ́n á gbọ́ tí wọ́n á lọ síbẹ̀ tí wọ́n á lọ bá jà, Promise lápá bá gbé wọ́n Promise máa pé fóònù ẹ̀ tó ní gbé tó ní ṣe gbá. Ìyẹn kó ló wáyé wọ́n gbé ọmọ mi síta. Bí wọ́n sọ pé wọ́n àti bàbá ò close, ṣètò ìgbà wọn sọ pé kò close yẹn ní Bukky Jesse bọ́ síta.
Hey!
Ṣépè fún àwọn ọmọ ẹ̀. Ṣé ọmọ kan tó sọ wípé bí wọ́n ṣe pa Mohbad, àwọn tó pa Mohbad, ó máa bá mi wá o, torí ìkọ́kọ̀ gbọdọ̀ ṣe àdúrà àti ìyá wọn. Ìyá wọn ò ní ṣe ẹni kankan lọ́rùn ọmọ ìjọ tuntun ni ọmọ tí Promise fi tó fi sílẹ̀ fún mi nìyẹn. Promise ò jẹ́ ká sọ̀rọ̀ nígbà tó wà láyé. Ó ní ká má sọ̀rọ̀, ká má borúkọ jẹ́. Ó tún wá wo ìyá tó fi sílẹ̀ fún mi. Ó tún fi àdúrà sílẹ̀ fún mi. Ẹ̀wọ̀n bí Bukky Jesse àtàwọn èèyàn àti wọn máa kọ́ báyìí ló máa parí, ó máa ṣépè fún ọmọ mi. Ṣé àwọn náà dé?
Volume. No volume. No volume. There's no volume. Hey, ó ti ṣẹlẹ̀. Okay, thank you.
Mi ò ní promise mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, mi ò mí ìmọ̀ bí mo ṣe fẹ́ rojọ́ o, mi ìmọ̀ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n Àdúrà lórúkọ ẹ o. Ìyá mi, ó jọ kó ṣàánú mi, kó kò gbọ́dọ̀ sọmọ mi o, kò gbọ́dọ̀ sọmọ ọmọ mi o. Mi ò rẹ́ni fojú jọ o, àwọn tí mo tún.
Àti pé kí ni ìtumọ̀ ikú owó tí ó kú? Ẹ dẹ̀ tún sọ kọ̀ọ̀kan fún mi nígbà tí mo bá yín sọ̀rọ̀. Ẹ ní pé ẹ sọ wípé kí wọ́n má tí ì lọ sin Promise pé òkú ọjọ́ mẹ́ta ń dí pé bọ̀tí bàbá ẹ̀ tì yín bọ́lẹ̀. Ẹ ṣàlàyé ẹ̀ fún mi bó ṣe tì yín bọ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ṣàlàyé fáwọn èèyàn.
Nítorí ẹ̀yẹn kì í ṣe pé wọ́n pè mí, mi ò kàn pè mí o.
Ok.
Ní àárọ̀ pé wọ́n sọ fún pé àwọn aṣọ́jọ́ tó bá ti kúrò ní ṣò. Mi ò wá rí wọn ní ọjọ́ Monday yẹn. Ọjọ́ Monday mo mọ̀ pé ó lè máa sùn. Mo pe fóònù àti ìyàwó àtọkọ kò lọ. Mi ò wá pè mọ́. Ṣùgbọ́n nígbà tó di after 12 ní ọ̀sán, mo ṣe prayer wọn lọ́wọ́ ni. Wọ́n lè pe orí Promise, wọ́n láti. Èmi wá mú fóònù, èmi pe Promise, kò gbé call mi. Wọ́n á pè ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wá gbé call mi. Wọ́n ní wọ́n ní pé àwọn tẹ̀lé ṣe jí ni pé kí n má bínú. Wọ́n ní ọmọ mi kọ́, wọn wà. Wọ́n ní ìyá mi kọ́, wọn wà. Wọ́n ní Promise kọ́, wọn sùn. Wọ́n ní ṣọ̀gẹ̀ ni kò sùn mọ́ ojúmọ́ torí màá sọ tẹ́sí, màá sọ fún pé ọkọ àti ìyàwó kọ́jọ máa sùn papọ̀ ni. Èmi kò rí fìrì bí mo ṣe ń gbàdúrà nígbà tí mo rí Promise, èmi ṣe kọ́ọ̀tì àdúrà ni mo ṣe pè wọ́n. Tó wá sọ fún mi pé ibẹ̀ òun ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìyàwó.
They always say one thing that some people, why did Mohbad dad ask Prime to run away? Can you please tell me? Why did Mohbad dad ask Prime? Go and meet Mohbad dad or Prime. Are you asking me? Morenikeji, you're asking me. You are not okay. Question she won't. Go and meet Mohbad's dad or Mohbad gangan. Go to his burial ground. Go and ask him. We are asking, yes. Wetin kpai Mohbad. Don't come and ask me stupid question. Continue, jàre.
Mọ́júmọ́ ni. Ṣé ọkọ̀ mi balẹ̀ kí àwọn tó sùn mọ́júmọ́ ni. Ṣùgbọ́n wọ́n sọ fún mi pé ṣé mo gbọ́ nǹkan kan nínú
Sorry, I wanted to say something. That the spirit of Mohbad appeared to her. She said when she was praying, that was why she called. You know, they always say it. When something that's, you know, but maybe because, anyway, I wouldn't blame her. Maybe even Baba Mohbad said he already dreamt. He saw it. Gbogbo wọn, nǹkan tí gbogbo wọn máa gbà lọ́wọ́ ọmọ wọn ló kó sí brain wọn. None of them was, I'm sorry to say, ẹ mọ̀, àwọn ni ó ṣẹlẹ̀ sí. Pains yẹn, a lè rí wọn dá lẹ́bi. Kò yé yín. I want to be sensitive enough to say, ah, I wish they had, ah, kó ti mọ̀, kó ti sọ fọ́mọ yẹn, do not go to, you know, that's what some people will say, don't go for this show. Wá gbé wọn sí inside house. They will say, don't go out this period because they've seen death for him. Assuming he didn't go to Ikorodu, maybe or something, or they will say leave the house and go and do stay on Ori Oke. Maybe that's who is the person? Who is the person misbehaving that needs to be blocked? Okay, Basira, they said they need to block you, and I'm blocking you. Maybe my court clerks, they've left. I'm blocking you. Oh yeah, rest in peace. Ban. Gone. Confirm. Ó ti lọ, ó ti lọ. Ẹ jẹ́ kó lọ, kó ṣí ẹ̀ lọ kúrò bí rẹ̀, kó yẹ cause distraction. So let's not, gbélé or something like that. You know, I've blocked the person. Maybe court class, they are no more here. You know, ẹ ṣáà bá mi, mo ti block ẹ. So let me pin that another thing. You want to have something to say since it's not about Wunmi. Don't talk and finish. Ó máa máa ránjú. Ah, Morenikeji, ṣé orí ẹ pé ṣá? Ṣé orí ẹ pé ṣá? Let me block this Morenikeji o. Ó dẹ̀ lọ máa bá màmá ẹ̀ ṣe àbí ó wà ní Morenikeji torí ẹ ò pé. Ẹ jẹ́ ń bá ní ẹ̀ jàre.
Ó ń ṣòṣì ń bí ni. Let me ban her. Okay. Àti ban àwọn èèyàn náà. Ó rude, so mo ti ban ẹ̀.
Mo gbọ́ nǹkan kan, mo ní mi gbọ́ nǹkan nítorí pé ó ṣèṣe ní àná. Àwọn ní ìṣẹ̀kọ́ ní ọ̀gbọ́n mi ẹ̀dẹ̀ pé ó ní àwọn sùn ó ní ẹ̀dẹ̀ pé fún mi kò yí. Ó wá sọ fún mi pé kí n má bínú ọ̀rọ̀ tí a jọ sọ pé tí promise láti jì pé àwọn máa pè mí. Èmi ṣe kọ́ ti fún báyìí. Ṣùgbọ́n nígbà tó di after 3 tí mo gbàdúrà tó àdúrà aago 3, mo wá lọ sí àwọn àtúntò tó bá mi ṣe wọ́n sí ṣọ́ọ̀bù, wọ́n á pè mí, wọ́n á tẹ̀lé lọ. Ìgbà tó máa dé ṣọ́ọ̀bù yẹn, wọ́n á rí pé ṣọ́ọ̀bù ti jò. Wọ́n á fi dé, wọ́n á yóò sọ fún wa pé ṣọ́ọ̀bù jò. Pé kí wọ́n sì kò ṣàlàyé fún wa pé ṣọ́ọ̀bù jò. Wọ́n á pè wọ́n wọ̀ mí. Ibi tí mo ti pè wọ́n mi, wọ́n mi fi pariwo. Pé wọ́n mi ìjọ o, ẹ gbà mí o, òun ò ní ṣọ́pọ̀ kan jọ, wọ́n mi ẹ máa bọ̀, wọ́n mi ẹ máa bọ̀. Ìyá mi ti já, wọn ò gbọ́ ti ṣe lọ promise wọn ṣe máa ń nà. Ọkọ tó kàn mí lọ sílẹ̀ àwọn ti ṣe ọmọ kí lọ́mọ mi ṣe. Èmi ẹsẹ̀kẹsẹ̀ ni mo mú fóònù pé láti. Onídàájọ́ kọ́ báyìí báyìí mo gbọ́ onídàájọ́ máa bọ̀ wọ́n ti ń lọ ẹ̀rọ pàdé mi. Bàbá àjẹjọ́ máa ń lọ, máa lọ pàdé ara wa, orí omi la máa ń gbà. Ibẹ̀ ni àǹtí ẹ̀ ti pè mí pé wọ́n mi ìgbéyàwó wà ní òbí ìgbéyàwó.
Uncle Shegeya. Ah, mi ti lọ tẹ nǹkan kan. Uncle Shegeya, ẹ ṣé gan sà. Ṣe rí bọ̀bọ̀ kan báyìí tó máa wá ń bú àwa obìnrin? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tákù ẹ̀ àrírú ẹ̀ rí. Uncle Shegeya. Bọ̀bọ̀ kan báyìí, wọ́n ní babaláwo ni. In fact, ó máa wọ white báyìí. Mo rí lórí péèjì yín, ó wọ ribbon báyìí, mi ì fẹ́, mi ò mọrúkọ ẹ̀. Ó máa ń bú àwa obìnrin tá a bá ti ń sọ̀rọ̀ lórí Justice for Mohbad. Ẹ jọ̀ọ́ sà, a fẹ́ kẹ́ bá wa dí pẹ̀lú ẹ̀ bẹ́ ṣe máa ń dí pẹ̀lú àwọn ọkùnrin tó rí wọn ò pé lórí social media. Ṣẹ gbọ́ sà? Ẹ pẹ̀lẹ́ sà, ẹ káàbọ̀. Mohbad will not listen to his father even though he tell him to. Bẹ́ẹ̀ ni, you are right, sir. Why are you pressing red head on what he wrote? Why are you pressing red head on what he wrote? Ah, ah. Who is this person? My head carry soil, pocket never dry. Orúkọ òṣì hater ni. Hater lẹni yẹn. Àwọn fake ID òṣì. Àwọn ló dọ̀tí olóòrùn, àwọn aṣá ọmọ. Àwọn ọmọ játijàti. Uncle Shegeya, please, boy yẹn, ọmọ kékeré ni, ó ń lo bleaching cream báyìí. Ẹ ṣáà bá wa mọ bẹ ṣe máa dí pẹ̀lú ẹ. Ọkùnrin wà kó máa bá àwọn obìnrin, ó máa bú àwọn obìnrin. Ẹ jọ̀ọ́, ẹ fi ẹkọ, ẹ fi ọmọkùnrin hàn. Ṣẹ gbọ́ sà? Ẹ ṣé gan ni sà. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. God bless you, sir.
Tí wọ́n mi ìgbéyàwó ní òbí ìgbéyàwó. Ó ní ọgbọ́n nǹkan ṣe pé wọ́n ti ṣe ọmọ mi, ó ní òun náà gbọ́ pé ibẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ní.
Okay, sir. Ẹ jọ̀ọ́, ẹ tí pẹ̀lú ẹ̀ gan ni o. The boy is a constitute the unconstitute nuisance lórí cyberspace wa. You understand, sir? Ẹ dí pẹ̀lú ẹ because ó kàn ọmọkùnrin ẹ máa mú sí kọ́nà, kẹ ní kó ṣe kó káwọ́ sókè, kó ṣe stood up, kẹ fọ́ létí, kẹ bá wa kọ pé ọmọkùnrin yẹn kó máa bá àwọn obìnrin jà. Á wá jókòó, á jókòó sórí èyí kíní kan báyìí. Wọ́n ní native doctor ní sà. Ẹ jọ̀ọ́, mo kàn fẹjọ́ ẹ̀sùn yín ni torí mo mọ̀ pàgbàlagbà ní ọkùnrin dẹ̀ ní. Ẹ bá àwọn ọmọ boys yẹn sọ̀rọ̀. Ẹ ṣé sà. Thank you, sir.
Ibẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta orí omi la fi pàdé ara wa tá a fi jọ lọ. Tá a fi jọ lọ. Bọ́ọ̀ yẹn ṣe rí nìyẹn.
So they both went. We all know this.
Is there anybody that has something to ask her? Maybe I've forgotten. Okay, ẹ ṣàlàyé níbi tẹ́tí ní ẹ sọ fún mi ikú owó, ètò fi ní ikú owó àkọ́kọ́, ẹ̀kejì ẹ sọ kọ́kọ́ fún mi. Okay.
Wọ́n tó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ pé èmi mò ń pe àwọn èèyàn.
Okay.
Wọ́n sọ pé wọ́n máa bọ̀ ní
Wait. This thing is always hard to pause. Ah, ẹ mọ̀ advert ni. Ọ̀gá, advert ni. Advert. Wait. Ẹ má bínú.
Sorry, ó ń ṣe advice. Now, you see what I have noticed then? In everything Iya Mohbad is saying, have you noticed that she's not talking about what happened in the house? The one that she and her sister saw, àwọn rẹ́jẹ̀ gbogbo yẹn. The interviewer made sure pé they didn't allow her say anything regarding what she and the sister saw and the blood sister. To God be the glory, oh, that the sister have said it before. Why is she not saying it? Why is she avoiding talking about what happened that she take her own eyes see? Do you understand? When she came out to us the first time, where she wore black, I will go and look for that video now. You know, she came out and she told us, Naira Marley ni, Naira Marley ni. Definitely, this was what we were told to, that it is Naira Marley. Wunmi did not say Naira Marley. She said they buy the guy, that they should take their trophy. So later, Gistlover was the one that then told us it is Naira Marley ló ń sọ. So àwa bẹ̀ sí fẹ́, àwa náà fẹ́ pa Naira Marley, àbù àpépè. In fact, in the end, ọlọ́pàá ní kó surrender. Ọlọ́pàá no do investigation. They say make he surrender. Number one. Number two, these people, they handed over their child to them lifeless. Baba Mohbad, okay, let's say it's not normal. The time that he saw his child, it's normal. She, I don't know the day they then went, then they saw blood. She and the sister, I don't know the day, oh, tí wọ́n rẹ́jẹ̀ o. But can you people tell me, I think it's the same day now, abi? Can you people tell me when they supposed to ask there and there? Kí ló happen sí? In fact, if people remember, after they buried that boy, that they interviewed Baba Mohbad. Remember, Baba Mohbad was just saying, hey, they said they carry him, auxiliary nurse ni. Eh? Ṣé chicken ló kú ni? You remember that many of us were even very angry towards Baba Mohbad, and we meet them. They were telling us it's Naira Marley o, Sam Larry o, Prime Boy o. This woman called Mama Mohbad. Do you see her in this talk? Did she mention Naira Marley again? But she reported Naira Marley to us. Now ever since ọmọ mi tó ti mọ̀ wá báyìí lọ́mọ mi ò ti ní sinmi. Ah, Naira Marley. Why did she say Naira Marley? Was Naira Marley in the house with Wunmi and Mohbad and Adura and Bismi? Was Naira Marley at and Sam Larry, were they at Ikorodu? Why did this woman tell us, Iya Mohbad? Do you see that in this interview, nothing is nailing anybody now? Nothing is nailing anybody now. They are not talking about it anymore. You're right, this lover is not, because even in Nigeria, Wunmi is not seeking justice for wetin kpai Mohbad. All she wants to do now is to go to America. All this, I'm going to read Sahara Reporter, Mama Mohbad, Adura, all of them want to go to America. They want to go and seek refugee. But I am asking the public, is it fair what Nigeria has done to Mohbad? Is it fair what Nigeria has done to Mohbad? Is it fair? And the family of Mohbad, is it fair what they've done to or they are doing to Mohbad? Mama Mohbad only came out to come and talk bad about her husband. Ha! Mi ò fẹ́ so what she wanted to say the day she came to ask for the corpse of Mohbad so that she can bury Mohbad Is what she has finally said though. She expect that if we hear this now, we'll go and kill Baba Mohbad. Tell me the truth. Do you believe all these things she said? I'm going somewhere. I don't believe. I agree. Baba Mohbad ní lọ́wọ́, accepted. I agree. Baba Mohbad, oh wicked, accepted. I agree. Baba Mohbad beats her. Wallahi, I accept. But my own issue here is that why is it that Baba Mohbad has done all this much to her, these many things to her, and she still decided that if Mohbad was alive, she would have married the guy again? They were planning wedding. Can you ever go back to somebody that nearly killed or killed you? Can you? With a story, I sent him to school of theology. Mm-mm. We should be the one to send him. You sent him to school of theology and you abandoned your children with him. The money you are supposed to take back for the store, he has spent it on the children. The time, the love, the time he spent with them. Iṣẹ́ ìyá, bàbá ti ṣe. So it's good you sent it to school of theology. Maybe that's where they taught him love. And he was able to extend the love to the children. Are we the one that should send him to school of theology? That she has been shouting, ah, ọ̀rọ̀ yìí tí n bá sọ, ah, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu mi. Ọ̀rọ̀ kí ni? All the thing you said still does not justify what you did to Mohbad. Gbogbo yín lẹ pa boy yẹn náà. The responsibility you people put on that boy, ó ti pọ̀ ju ọmọ age yẹn lọ. Ẹ ṣekú pa ni. At that age, he already has high blood pressure. Kí ló dé? Kí ló ń lé kiri láyé? 20 something. Medically, before people start to have high blood pressure, medically, ẹni á ti wà in 30s, most time from 40. But ọmọ 20 something, ààrẹ ìyá Mohbad, wẹ́nẹ̀jú tí. Ní yóò Ìjẹ̀bú mo fi sọ, wẹ́nẹ̀ ojú tí, ó ṣó sọ fọ, wẹ́ normal ni, ṣé má correct brain ẹ kí n sọ tọrẹ fún ẹ, kí n sọ tọrọ fún ẹ. O lójú tì, ó yẹ kó máa bójú ẹ, kó máa kí wọ́n máa ní kí ló ń ṣe, kó ní à mo da àwọn ọmọ mi. When a shame. Àti wá gbọ́ nǹkan tó fa divorce àárín ìwà àtọkọ ẹ. Òróró. Ó fẹ́nu ẹ sọ. Ó wọnú yàrá ọkùnrin mi ò lọ gbóúnjẹ fún wọn bẹ́ẹ̀. Ààrẹ, ààrẹ ìyá Mohbad. Who does that? Oníwọ̀ ọmọ pé wọ́n ń ṣerú ẹ̀. Who does that? Ọ Èkìtì ló fẹ́. Èkìtì. Èkìtì men can never stand such a thing. How can you go and tie wrapper and go and give another person's husband food in the room? Ìyá Mohbad. Wẹ́lẹ̀ ojú tí, wẹ́lẹ̀ ojú tí. Irun rẹ̀ ṣe yẹn, nǹkan tó ṣe yẹn bad. Ah, ah, I thought they lied on you. How can the person wife not dey? You carry food go give them. The man inside room, Baba Mohbad then caught you coming out from there with wrapper. Are, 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 ìyá Mohbad. Ah, ah. Are. I bet Mohbad wouldn't have want this story heard anywhere, because when you didn't talk, we didn't know the truth. We didn't hear it from Baba Mohbad. We don't know how the story got to Iyalaje courtroom. Iyalaje courtroom, we didn't believe. I still said, I'm waiting for the truth to come out.
Wetin separate these people? And the man said he chase you with whatever it is. Do you know that that thing you did, ẹlòmíì ti pa ìyàwó ẹ̀, á tún pa máàní tó lọ gbóúnjẹ fún yẹn? Because they said it. They said you people live in the same house. The man lives in another room there. You now went. The wife have traveled. You say you don't know. You carry food to go and give the woman. Ah, ah, orojọ́ ó dẹ̀ jẹ̀bi. Oro ẹjọ́ ó jẹ̀bi. I can't take it. You people can take it in your house. I can't take it. I cannot take it. Oritoke, who is your problem? Get away. Get out of here. Get out. Oh, ẹ̀yin oníranù obìnrin. I won't even ban you. I will only delete your comments. Type again. Let me block you. Now, let me tell you one thing. A lot of you are carrying around what Iya Mohbad said, that Baba Mohbad beat her. I'm still going to play. She sent, but you people did not carry the story of her saying she did not know that she's not supposed to carry food to her friend. The girl is a younger person to her, and she's close to the person, her village person, and she went to give the man food inside the room. And when she was coming out, the husband saw her. Ṣó dágbére fọ́kọ ẹ̀ pé òun lọ fọ́kọ lọ́nkọ lóúnjẹ? I've told you a story here of a musician, well-known musician, that the husband went to work. No, sorry, a woman in this country. Níbi tá a wà yìí ni. Her husband went to work. The man is Uber. Ó dágbére fúnyàwó. Díà, ó dàárọ̀ nìyẹn o. On going out, the wife now went out to go and see a musician in the hotel. The musician came to this country. My people, ẹ jẹ́ ká dájọ́ yìí. Tó bá yẹ pé you are a true woman that fears God. When the woman was going to see the musician, she didn't tell her husband. Kò dágbére fọ́kọ. Ọkọ have said good night. What do you think the husband, or where do you think the husband will think she is? Shebi is at home with the children. Ah! But when the husband now got a message from another woman from outside, àwọn yẹn náà wá tó queue fún musician yẹn in the hotel. And somebody's housewife was also in the hotel. So the girl now messaged the man and told the man, useless man, idiotic man. Èyí máa níyàwó ẹ, we dey here, we dey queue for lágbájá o. Ah, ah. They said the man, ìtọ̀ jábọ́ ní díẹ̀. He come call him wife. Say, ah, dear, ibo lo wà? Say, ah, mo wà lórí bed. At least she had an opportunity to tell her husband, mo ti rìnrìn òṣì jáde o, èmi náà wá kí olórin o. Àbí? She now went. She didn't go with somebody. She went alone. And you are a married woman. It is, even if you wear clothes, go. It's not right to enter the same private, into a private place with another, with as a married woman with a man. You are not with somebody. It's wrong. Quote me, Ìyá Mohbad. Èmi Kudi ni mo sọ bẹ́ẹ̀. No man will take it from you. As poor as Baba Mohbad is, ó sì ní right láti fi ọ̀bẹ láti fi lé ẹ̀. And he has a right to accuse you of adultery. Quote me. So the woman who is the wife now, the husband called her and said, ah, ibo lo wà? Bàbá rẹ̀, mo ti wà lórí bed, mo ti ń sùn jàre. Ó parọ́ fọ́kọ ẹ̀. The man then messaged the girl, which hotel are you people in? The girl named the hotel. The man just carry his Uber. Pururururururu.
He drove to the hotel and called the wife. Whilst in that hotel, saw the wife's car in the car park. Lágbájá, mo wà ní hotel bye bye, ìsàlẹ̀ ni mo wà. Ó dẹ̀ wà lọ́dọ̀ èèyàn báyìí, bọ́ sísàlẹ̀ wá bá mi. By the time we saw the wife, oh, she landed in orthopedic àbí kí lorúkọ hospital tí wọ́n ti máa ń ṣe ojú àti orí yẹn náà, Beaumont Hotel. Gbogbo ojú ẹ̀ fọ́ ni. In fact, in the process of boxing the wife, giving the wife kuku, the security, hotel security, òun náà gba ẹ̀ṣẹ́. Ó dà pé wọ́n ní ambulance gbé yẹn náà. Ah, true life story. The man was not shouting. As I'm talking, the musician knows himself. The person knows herself too. The man was not shouting that they should tell the musician to, well, nowhere is going to play in this country. In fact, that's how that musician have not come to this country to play again. That nowhere. How can you leave all your territory? O tún wá ká mi mọ́lé, o tún fẹ́ wá máa bá ìyàwó mi sùn. The thing wey pay the man be say, the wife come dey demo sleeping. Ah, mo dẹ̀ ti ń sùn. Mo dẹ̀ ti ń sùn. How will you do that? Your husband has a right to be very upset with you. How dare you carry food into another woman's husband room and go and be giving her food there? Ó wá ní kó take care. Nígbà tí wò forí ẹ̀ gbà pààrọ̀. Wàláì, I'm surprised you did not receive beating. Ó yẹ kó nù ẹ́, kó nù ẹ́, kó nù ẹ́, kó fọ́ ẹ lójú kan. Kí bẹ́ẹ̀ jẹ́ bí for you in the future. Next time, ó fẹ́ rìn ìrìnkúrìn bẹ́ẹ̀ yẹn, wàá dágbére. If your husband allows you to rìn, good. God gave you second chance. He called you. Ó wá ń demo sleeping. Ó ti mess up. Ó gba beating. Ó deserve ẹ̀. That is not domestic violence. That is chastising. Ó chastise ẹ ni. So, it happened in this country that I am staying. I know the woman. I know the musician. I know all of them. And I support the man for giving his wife that kuku. Yes. Ó dùn mọ́ mi. So, ọ̀rọ̀ yẹn náà dífá fún subsequent cases. Torí antecedent yẹn là wá báyìí máa lò nínú courtroom wa. Ìdájọ́ ọwọ́ ni wọ́n ń pè. But the good thing is you were able to escape. Let us say it as safe. Because I cannot support what is not good. I will be truthful. Ohun yìí kẹ̀kẹ́, èmi ti sọ tòótọ́ tèmi. That's my own truth. I stand on it.
Ṣùgbọ́n láàrin yẹn wọ́n ti gbé kọ̀ọ̀pù jáde, mo ti rí ìsúkọ̀ àwọn èèyàn tó gbé kọ̀ mọ́. Mo pe ty títí títí títí, kò gbé kọ̀ mọ́. Àwọn tí mo pè kò gbé kọ̀ mọ́. Àbúrò mi ló wá pè wípé kí a máa bọ̀. Tó ibẹ̀ ni mo ti mọ̀, ibẹ̀ ni mo ti gbọ́ pé Promise ti kú. Mo ti rí gbọ́ pé Promise tó bá wà ní kíkà bá ṣẹlẹ̀ ọmọ ní ibẹ̀ ní dáàdì ẹ̀ ló gbọ́ ọ̀rọ̀ tí dáàdì ẹ̀ sọ tí àtẹ̀yìn ẹjọ́ sọ kó ti kú bí mo ṣe ṣẹ́ẹ̀kì dáàdì ẹ̀ ọlọ́run tó ló ṣe yọ mí gan tí mi lọ kí dáàdì ẹ̀ sínú ọkà náà. Ìyá mi ò bá ti púpọ̀ lọ àdúrà, Ọlọ́run fìyà jẹ mí o. Mo kí dáàdì ẹ̀ ìgbà tó sọ fún mi pé owó ló pa ọmọ mi, ó ní owó tó lówó lọ́wọ́ ni, tó lówó tó Dangote ni, tó lówó tó lágbájá ni, báwo ló ń ṣe máa pa? Ẹsẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ sí sá lọ nìyẹn. Ayé bá mi ti bàjẹ́ jọ àbá mi ti yà wèrè. Torí mi ò mo ṣáà pé mo pé mi ṣáà pé ọmọ mi wọ́n máa nà wọ́n ti fi wọ́n ni wọ́n máa nà ó pọ̀, ṣùgbọ́n bàtà máa dé bẹ́ẹ̀ àti máa wọ àdúgbò Promise by bus stop ní Promise, mo mọ̀ pé Promise kú.
Ẹ sọ kọ́kọ́ fún mi, mo fẹ́ kẹ́ tún sọ ẹ ní ìgbà tí ẹ nípa pé òkú lè kú ní òkú lè jí ní ọjọ́ 3, pé kò yẹ kí wọ́n sin, pé bàbá wọn tì í bọ́lẹ̀.
Wọ́n lé mi kúrò ní mọ́tò wọn ni. Wọ́n gbàgbọ́ pé òkú ọjọ́ 4 Lásárù Jésù jíjì sí i. Màmá, kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe. Yóò bí ọmọ mi kú. Wọ́n tẹ̀lé wọn lé mi dànù kúrò ní mọ́tò ni.
Ẹni ẹ sọ pé kọ́mọ̀ ẹ̀ tí ì sọmọ yín kọ́ sì filẹ̀ bọ̀, bàbá yarí pé sẹ̀ pé àwọn fẹ́ lọ sí wọn ni.
Bẹ́ẹ̀ni.
Okay, my people, what is this interviewer? If Baba insists that òun fẹ́ lọ sí ọmọ òun, the boy was smelling. I mean, they've already embalmed him. Darosha have already embalmed him. Why she say, why she, if you notice, she's trying to make sure the man, woman repeats that side. Is it Baba that kpai the boy? Is it Baba? The boy was already dead. Mama Mohbad's brother have already embalmed the boy. Wunmi already has the death certificate. So Mohbad was under the stairway. So Mama Mohbad is saying that because I believe as she's talking now, where some people are thinking that maybe she's slow, you understand? Bóyá yẹn ni bàbá yẹn ń gbọ́ tó ń wò pé kí ló ń sọ, ọmọ ti kú, kóun lọ sí. Or maybe the man is thinking she's in shock, so she's just rapping that ọmọ máa sùn, ọmọ tí wọ́n ti embalm. Baba have decided to go and bury the child. Why is the journalist, abi the interviewer, making it look as if say that part, say that part? Would they have woken him up? Will Mohbad wake up? He wasn't there when Mohbad died now. You people, he's still glaring. He wasn't there. The last you people saw him was Saturday. The two of you. Ṣebí ẹ lọ dóra yín bẹ̀ náà ni. Ẹ dóra yín títí last ẹ lọ́mọ yẹn dóra yín ní débẹ̀. And you, this same Baba Mohbad, Mama Mohbad, you are the one fighting your husband. Because that man is not fighting you. You are fighting your husband because your husband insists that they do DNA from Liam. They turn the man's name is to Baba Imole property. They turn you to Alátẹnujẹ. Èwo ló sọ̀jù kan? Ìyá ọkọ Bournvita àti Baba property. Ìkan gbẹ́jù kan lẹ́yìn méjèèjì inú ọ̀rọ̀ yìí. Because he's insisting on DNA. You collided, àbí conjoined, àbí joined with Wunmi to be fighting him. Ẹ ṣáàṣì lọ dóra yín bẹ̀ níjọ́ Saturday. Ibẹ̀ lẹ wà títí ẹ mọ̀ pé ọlọ́jọ́ ti dé fọ́mọ yẹn. He's not fighting you, he's glaring. Ìyá Mohbad, you chose because they called you. They called you, but rather you went. You went to go and tell Wunmi they want me to work with them. Baba Mohbad wants me to work with, to bring Wunmi down. You told her. It's good. Wunmi is hitting you people. If Wunmi can hit all of us, the whole Nigeria, even Sanwó-Olú gba orí Sanwó-Olú, mọ́ tiwa, police gbogbo wa. Falana say the man is not talking. This lover is not talking. Tó bá lè so ẹ̀yin ìṣípẹrẹ méjèèjì, bàbá Mohbad àti ìyá Mohbad, why tí ò lè gbárí yín? She is the one paying you people. Òun ló ń sanwó yín náà. Owó Mohbad dẹ̀ ni. Ó dàbí àwọn tó yẹ kó máa gun ẹṣin. Àwọn masters ó wá di slaves. Nǹkan ọmọ yín, ẹ wá ẹ ń gba freebies. Ìwọ ìyá Mohbad, òdi alátẹnujẹ, ò ń sọ̀rọ̀ against ọmọ ẹ, ọkọ ọmọ àwọn ọmọ ẹ. Because everything you are saying, assuming you are saying the truth now, what Baba Mohbad is doing, the one we are saying, I will say, ah, or mama, woman, it makes sense. But everything you are saying, glaringly, you are just looking for excuse to fight Baba Mohbad. And because of that, justice is not forthcoming for Mohbad. Kiniko Abiola said it. Boy, yes, so, sometimes a young boy, a young man will talk. Ọmọ kékeré á sọ̀rọ̀. A máa sọ pé kí ló ń sọ. Ọmọ yẹn sọ. Only if these two people don't work together, they can't get justice for Mohbad.
Ibẹ̀ ládé yìí. They are not, because Wunmi clearly is not fighting for justice for Mohbad. In fact, I see justice for Wunmi ni mò ń rí. What happened to Wunmi that they are looking for justice for her? Àwọn tó wá lọ mọ́ gangan. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, interview tí woman yìí grant, how does it lead to justice for Mohbad? How does it lead us to what kpaid Mohbad? I'm not surprised at the people calling her Abiagba. Well, I will agree with them to every extent. Because if truly you are a mother, I would expect you to be crying for kí ló tiẹ̀ pa ọmọ mi. Ní ìwọ̀nba tí mo mọ̀, mo rí ẹ̀jẹ̀, àbí maybe your sister is lying, ẹ̀jẹ̀ àfihàn lẹ̀. Mo kàn rí òkú ọmọ ni, àbí wọ́n kàn lọ sí ọmọ ni. Kí ló pa ọmọ mi? You shouted Naira Marley, they bailed Naira Marley. Ó wà, ó tiẹ̀ bá tó release record, wàhálà wàhálà ń sìn. Àwọn èèyàn dẹ̀ máa gbọ́. Because many people now know pé irọ́ lẹ pa. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe sí. They only participated. They were bullying the boy. They were part of his sadness. But wetin kpai Mohbad? Mama Mohbad, Baba Mohbad, ọwọ́ Wunmi, Prime Boy, Àdúrà, Spending. Although Spending mi ò fẹ́ máa porúkọ ẹ̀ because kò sí, but Spending, nurse, Adu, DJ, ọwọ́ wọn mà ló wà. Àwọn mà ló mọ nǹkan tó pa Mohbad bó ṣe lọ gangan. You are not facing them to tell tó yẹ kó dì wọ́n mú láṣọ báyìí, kó máa faṣọ wọn ya pé kí ló pa ọmọ mi. You said nǹkan tí Liam lọmọ tọ́lọ́run fi sílẹ̀ fún mi. It's too quick and too early to say that. A lot of mothers won't even remember grandchild for now, because they will be saying, kí ló tiẹ̀ pa ìtọ́lọ́run fún tó jẹ́ tèmi? Liam is Wunmi's child. Bó pẹ́ bóyá, I bet you ó máa dà ẹ́ nù, ó máa gbọ́ ọmọ ẹ̀ lọ. Ogun tí wọ́n sọ pé Liam, I learnt Wunmi said, mi ò rí o, that Wunmi said Mohbad left a will at the age of 26. Ìyá Mohbad, wàláì, I believe your younger sister bóyá ó ti jìnnà sí ẹ. Obìnrin yẹn máa ti sá sí ẹ wò ẹ fẹ́ gbọ́n òun lẹ̀. Because she's with you, she's smart. I believe she's supposed to be telling you pé ṣé nǹkan tí you are doing ṣé ó normal ṣá. In fact, your attitude in this matter is making a lot of mothers tired. Àwọn real abiamọ tó ń wá justice fún ọmọ yẹn, as you are behaving, they don't think they should bother. You know, many times we've said, step aside. We are not interested in you. We want to know what kpai Mohbad. We want to know what kpai Mohbad. But you keep coming up with your head to come and distract us. In everything you said in that interview, èwo ló lead wa to justice for Mohbad? Do you know that everything that happened in Nigeria, none, none, even the phone that we said must be collected from all the people that are suspect, analysis of no phone was done. None. None. Kò ní yé yín. Ọ̀rọ̀ tí mò ń sọ kò ní yé yín. Hopefully soon, á yé yín. I mean the public. These people are not fighting for justice for Mohbad at all. We are just giving ourselves headache here. All Wunmi wants now is to leave the country.
That's what Karimo is helping her to plan. Putting papers together, lying on all of us, saying that they're after her life, they want to kill her, they are trying to go and seek refuge in America, hoping to go and present that in American embassy. And you know why they are not pursuing that case further? Because if the case is not concluded, it will just be there. They are hoping to settle the case out of court with Baba Mohbad. Quote me. Quote me. Quote me. They are hoping to settle the case out of court with Baba Mohbad. Ṣé mọ̀ pé etí mi nílé, etí mi lóko. Mi ò serious about justice for Mohbad. Mohbad, ìyá ọmọ, wọ́n kàn fi ìyà jẹ ọmọ yẹn in the morgue there ni. They will bury him secretly. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ because they are not fighting for justice for Mohbad. The main person that is supposed to be doing it is Wunmi. Kò ní lawyer in defense of it. No motion in place towards it. Nothing about it. I can't say too much, but I can tell you people that in my lifetime, I have never come across a case that the public are so much interested in. The love people have for Mohbad is overwhelming. Mi ò rírú ẹ̀ rí. But sadly, he has nobody in the family tó dáa. Baba tried, but because kò lówó and Baba doesn't have good advisers. But Baba tried. Mi ò ní parọ́ fún yín. Bàbá yẹn fẹ́ justice, but kò lówó. Kò lówó. How will you get justice when you don't have money in Nigeria? Ẹni tó lówó lọ́wọ́ kò wá justice. All she wants is Wunmi wants to carry Liam, Mohbad's will tó ní Mohbad kọ, which I know. Volume gone. Volume gone báwo? There's no volume. You are a hater. Then sọ fún ẹ, you that came to write volume gone, you are a hater. You are a distractor. You are a hater. You are a hater. You want to distract me. I have not finished. Abino. Pẹ̀lẹ́ Kudi. I don't care if you are a hater. Why are you saying I am? Kudi, who cares about? Get away from me, ẹjọ́. Ìwọ ni over familiarity. Ta ló mọ̀ ẹ́ rí? If you are a hater, so what? But talk more than yourself, we block you. Think we have time for haters here. But just do too much time, abiminu. We slam you blocking. Kó bó ṣe ń ṣe kúrò níbí kó wá distract. So, please press love like button. Press the love like button, please. If you are not hearing sound, go and check. You have not paid your bills. Go and pay for your data. Oh, sanwó ní gbèsè. Go and check. It's your provider. Everything is fine on our end.
Ẹ̀yìn ọ̀gàn ambulance yẹn mo dúró síwájú ẹ̀ ni wọ́n fà mí kúrò wájú ẹ̀ ni. Torí pé ẹ̀rù ń bà mí ní ìlú wọlé mọ́ àwọn ní ìjọ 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 mi púpọ̀ promise pẹ̀lú gbogbo tó ti sọ fún wa. Tó báwo ló ṣe kú? Ìyá máa jẹ mí o.
Ìyá mummy, ìyá oníjẹ yín. Mummy, ṣé tòótọ́ Ni òru tó sọ pé wọ́n fẹ́ sí yẹn náà, pé wọ́n ti fẹ́ sí kílẹ̀ tó mọ́. Ìyẹn ṣé ìyẹn tí
Ṣé rí bí mo ṣe wà yìí? Ó lè jẹ́ pé ṣòro lòún dájì àárín ò yé mi. Àárín ò yé mi, ṣùgbọ́n kò tó bá sin ọmọ mi pé ó máa jí dìde.
Bọ̀ wọ́n náà máa sí. Ok, ẹ ṣe èyí ti bèrè kan tí mo fẹ́ bèrè. God's favour, do you have anything you want to ask?
Yeah, I have just two questions to ask, Mama.
Yeah, please go ahead fast, please. I'm calling her direct o, direct.
Okay, I know. Ibi kan ní òye mi bẹ́ẹ̀, màmá. Ṣé ìgbà tẹ iṣẹ́ délé àbí màmá náà ò délé torí bí nọ́ọ̀sì yẹn ni mo fẹ́ try láti clarify. Number one nìyẹn. Number two,
Ṣé wọ́n délé Promise?
Lọ́jọ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n náà wọ́n délé Promise níjọ́ yẹn. Wọ́n jọ débẹ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n nígbà táwọn ti fẹ́ dọ́nà làwọn ti rí èrò, làwọn ti mọ̀ pé ah, nǹkan ti ṣe ọmọ àwọn.
So àwọn ò mọ̀ bí a nọ́ọ̀sì.